Ẹ mọ̀ kó ojúmọ́ re tó mọ́ wa lónìí o, àjíire bí ilé òdùbí ọ̀dọ̀ òdùbí ṣáyọ̀ àti àlàáfíà látúnjí sí ìmọ́lẹ̀ aláàyè. Ẹ káàárọ̀ sá o, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́. Lẹ́ni tí í ṣe ọjọ́ 15, ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2021. Thank God it's Friday. Jímọ̀ olóyin, Jímọ̀ aládùn, Jímọ̀ alálùbáríkà. Iná ìlà fi kí àwọn ọmọ mi ní òdodo wípé assalamu alaikum warahmatullahi ta'ala wa barakatu. Ìní àtẹ̀wásíre àní báláyé fọ́ọ̀tì ẹni títí ẹ̀ tí jóná kò ní kóná mọ́ tiwa. Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín,
Allahumma àmín. Ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó ná mọ́ tiwa.
Tèmi tó pọ̀ òjò ló kọ́ tèmi, ẹ lè pè mí ní Abduljehu lórí rédíò. Mo dé náà ní ó ní já wọ́n sí jẹ́ kán mọ̀ gbé wọn rìn ìní Jímọ̀. Ẹ káàárọ̀ o.
All right, una good, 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 good morning, my country people. How una dey this wonderful Friday, wonderful Friday, wonderful Friday on top this station, Tungba 100.9 FM? How una dey, all my Muslim brothers and sisters, all my fellow Muslim brother, oh, not be fellow. All my Muslim brothers and sisters this morning, how una dey once again? Bó ṣe ń lọ lójú pópó lètò lórí ìkànnì Tungba 100.9 FM. Mo ní àjíire bí lórúkọ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Tùǹgbà la fi ń kí n pé ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa lówùúrọ̀ tòní. Ẹ wo, ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe kíni, láti ṣe dáadáa sí ra wa. Èmi á máa tẹ̀ mọ́ yín létí, oore ló pé. Ẹ wò, bẹ́ẹ̀ bá ti ṣe oore fúnra gbogbo ẹ̀ á di onírere rere dé. Peter Bámidélé ni mò ń jẹ́ o, tí ẹ mọ̀ sí MC Bami. Ẹ jẹ́ ká rọra ṣe lójú pópó láàárọ̀ tòní.
Ojúmọ́ ẹni tí mọ́ náà náà nù ni ọ̀yẹ́ ti ṣe bẹ́ẹ̀, ó ti yà lọ́mọ onípẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ó là báyìí, ó là sọ́wọ́, ó là sọ́mọ, ó là sáìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ìrìnàjò ojú gbogbo ṣe bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ náà nù ní jàre ọ̀pẹ́ o. Bó tẹ̀ jẹ́ pé ọ̀nà àwọn ọ̀nà wa láàárọ̀ yìí kò sí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ púpọ̀, ó já gerege, àmọ́ níbì kan ẹ ṣe bẹ́ẹ̀, ẹ máa gbẹ́sẹ̀ lé o, bíi Lagos Abẹ́òkúta Expressway báyìí. Torí Ọlọ́run, kò sí ọgbọ́n tá a dá sí lọ́nà yẹn, ó ti di iṣu àtayànyàn láwọn ibì kan báyìí o. Ṣẹlẹ̀ yìí tẹ́ ń bọ̀ láti Ṣàngó láàárọ̀ yìí, láti Ṣàngó tó géètì báyìí sí Ajégúnlẹ̀, oh my God, àfikẹ́ gbẹ́sẹ̀ lé o. Dóná ọ̀nà ò dáa láwọn ibì kan. Sẹ́rí Ajégúnlẹ̀, ibì kan wà ń bẹ̀ tán ti divert ọ̀nà, àfikẹ́ gbẹ́sẹ̀ lé dápá àtibẹ̀. Ẹjọ́, torí Ọlọ́run, sùúrù ló gbà o. Ṣé wá rí láti gbogbo èmi ní àmjé àmjé alákùkọ mọ́ṣáláṣí tẹ́ẹ̀fì máa dé Kọ́lá láàárọ̀ yìí sí Ìjàyè Ìjàyè, Ahmadiyya Ahmadiyya, gbogbo èmi ní ìyànà mìíràn kankan tẹ́ẹ̀fì máa dé Abúlé Ẹ̀gbá láàárọ̀, MC Bami, ọ̀nà yẹn ó sì ṣe bẹ́ẹ̀, ó sì ṣẹ̀bọ̀n, ó ń lọ bó ti yẹ kó máa lọ. Sùúrù ló gbà. Ẹ̀ kàn ṣe bẹ́ẹ̀ kẹ́rọ̀rọ̀ máa ṣe lápá àtibẹ̀ o. Ìyànà pàjá ò kórajọ díẹ̀, sùúrù ló gbà o. Ṣé ẹni tẹ́ bá ń bọ̀ láti Ìgàndò, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Ìgàndò ká tó dé Ìṣẹ̀rí níbi ilé epo Petrocam yẹn, ah, kí lórúkọ àdúgbò yìí? Ọ̀dà ajá wọn sí. Ókè náà, àfi ká ṣe bẹ́ẹ̀ kẹrànlá ṣe lápá àtibẹ̀ o. Ẹnìkan pè mí nìkan bí aago 5 dájí yẹn, wọ́n ní Mr. Já wọn sí o, wọ́n ló dàbí mọ́tò kan, wọ́n ló ó sọ̀sẹ́ lápá àtibẹ̀ ní ilé epo Petrocam. Ẹnìkan ní pé ṣe ní jóná o, sùúrù ló gbà o. Information ẹ̀ wọ́n rí gẹ́ẹ̀tì, ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣe bẹ́ẹ̀ ká ẹ na sùúrù sí i lápá àtibẹ̀. Ṣé wa Ẹgbẹ́dá ó mẹ́ẹ̀ díẹ̀ láàárọ̀ yìí, a kó wọn jọ, òun náà ṣe bẹ́ẹ̀, ó mẹ́ẹ̀ díẹ̀ láàárọ̀ yìí. Ṣùgbọ́n ṣé wá rí o, gbogbo èmi ní góyì láàárọ̀ ó ti já gerege. Ẹ jẹ́ ń bọ̀ láti Ayọ̀bọ̀, mọ́ṣáláṣí Alágùntàn, góyì, Dọ̀pẹ̀mú, Adéàlù, Kàpító, Oníwáyà, tẹ́fímọ́ dé Àkànní Dọ́ràtì láàárọ̀ yìí, ó ṣe bẹ́ẹ̀, ó sì ń lọ bó ṣe yẹ kó máa lọ o. Ṣé wá rí Lagos Ìbàdàn Expressway, ẹ̀ jẹ́ ń bọ̀ látọ̀nà Ìbàdàn, ẹ máa bọ̀ àti lọ àtàtì bọ̀ ọkọ̀, ó ń lọ bó ṣe yẹ kó máa lọ. Ibi tó ṣeé ṣe káàtì kan súnkẹrẹ fàkà ọkọ̀, ẹ̀ jẹ́ ń lọ sí Ìbàdàn, wọ́n pè bìkan ní wáwá wáwá yẹn ni ó dàbí pé tírélà méjì ó ṣe bí ẹni tó yarí sọ́nà lápá àtibẹ̀. Àwọn kan ní pé 50% of the road ló mú, àwọn kan ní pé ó mú gbogbo ọ̀nà ẹni. Ẹjọ́, bóun ló ṣe rí báyìí? Ṣé àṣùṣù àná ni ọkọ̀ tírélà kan náà wọ́n ló ṣe bẹ́ẹ̀, ó ya àti máa bọ̀ wá sẹ́kọ̀ọ́, ó yarí sí ópìkì. Sùúrù ló gbà o. Ẹ kàn rọra ṣe bẹ́ẹ̀, kẹ́ rọra máa ṣe Lára òye ìrìn àjò lọ sí Àpápá láàárọ̀, MC Bami, ó já gerege, sùúrù ló gbà.
lójú pópó. Adúpẹ́ fọ́lọ́run.
Jáná sùúrù sí lápá tibẹ̀. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́.
Ẹ wo nílùú Kòròdú, àtọmọdé àtàgbàlagbà nílùú Kòròdú, ọ̀gá ní gbogbo wa. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Gbẹ̀rígbẹ̀ láàárọ̀, ìsùúrù ní kẹ́nà sọ́sọ́díkà Akínbólú, jẹ́ kí wọ́n wò mí. Mr Jamosi, kò ní bàjẹ́ fún ẹ o. Ẹ wo.
Bó ṣe ń lọ lójú pópó lètò. Ẹ̀yin tí ẹ bá fẹ́ máa kàn sí wa lórí ẹ̀rọ ayélujára, ìyẹn Facebook, ẹ comment síbẹ̀, kẹ́ ṣe kí ni, kẹ́ share rẹ̀. Ibi tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ bá wà láàárọ̀ yìí, Tungba FM Live ní lórí Facebook, kò pé méjì, kò pé méjì, Tungba FM Live ní. Ẹ̀yin tí ẹ ń bọ̀ láti Gbẹ̀rígbẹ̀ láàárọ̀ yìí, sùúrù ló gbà ó. Ọ̀nà Gbẹ̀rígbẹ̀ ò dáa, ṣùgbọ́n abúlé wa ó ṣe bẹ́ẹ̀, ó wà pa mí ń sọmọ Gbẹ̀rígbẹ̀. Ah, Ádámù àti Éfà, ẹ wo sùúrù ní kẹ́ni sí níbi táwọn súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà láàárọ̀ yìí, níbi tí Mr Jáwọn sí fẹnu fètè báyìí. Ẹ̀yin awakọ̀ lójú pópó, ìbáàjẹ́ ọkọ̀ aládàáni, ìbáàjẹ́ ọkọ̀ akérò, sùúrù òun ní kẹ́ni sí, torí sùúrù tẹ́ ń wò nù ní ó lè ṣe òkúta, ó lè ṣe jìnnà. Sùúrù ní kẹ́ni sí. Asúré tètè ò ní sáré kọjá alé, anìgbẹ̀rẹ̀ ò ní sùsọ́nà. Ohun tí a bá fẹsẹ̀ mú kì í bàjẹ́, ohun tí a bá fi kólekóle mú kokoko báyìí ní lè mọ́ níbi akó òkúta. Mr Jáwọn sí, ọ̀nà Ìjẹ̀bú-Òde ó ti di ṣùọ́ta yanyan, kò ṣe pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà, ṣùgbọ́n èèrà pọ̀ létí ọpọ́n, that is to say, àwọn kòtò kéékèèké, kò ṣe kéékèèké, àwọn kòtò giriwo giriwo wọ́n ń bẹ láàrin títì lọ́nà Ìjẹ̀bú-Òde báyìí báyìí lè kúrò ní ìtọ́kìn báyìí tẹ́ ẹ máa fi kanlẹ̀ sí Ìjẹ̀bú-Òde gbọ̀n. Kódà ọ̀nà yóò ṣe ń rìn, Mr Jáwọ́n sí.
Ìkòròdú Road láàárọ̀ ìwọ́n ló fẹ́ mẹ́ẹ̀ẹ́dẹ́ ò já wọn sí ẹ. Wọ́n ní ẹ̀ẹ́dẹ́ ń gbọ́ láti gbogbo báyé kù ẹ máa dé Èbúté, Èbúté sí Ìpákòdó, ọba sẹ́kù mádé, ọba sẹ́kù mádé sí Ògolonto, Ògolonto báyìí tẹ́ bá ti jáde sí ọ̀nà. Ẹ̀yin tẹ́ ń gbọ́ láti Àgíríkì, ẹ jọ wá pàdé ara yín ní Ògolonto. Àmọ́ ó jẹ́ wá rí ní Haruna sí Àgíríkì, wọn ló mẹ́ẹ̀ẹ́dẹ́ láàárọ̀. Ìṣòro náà ló gbà sùúsù àwọn ti di tú àtayẹ̀yàn bí ìṣeré o. Kẹ́rin láyípo Ìkòròdú, wọn ní kò tí nǹkan méjì tí ń fa ọjà wọn sí ju àwọn ọlọ́kọ̀ ṣàkóṣàkù àṣìṣù àná ni àwọn ọlọ́kọ̀ aláwọ̀ rẹ̀ súnlẹ́sún yẹn. Àwọn ní àwọn náà mú kí àárín àti àwọn ọkọ̀ tó ń gbé Èkó Òdùmọ̀ta. Wọ́n láwọn ló mú kí àárín yẹn kórí bákan láàárọ̀. Sùúrù ló gbà nítorí Ọlọ́run. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ká náà sùúrù sí oní Ìkòròdú Road o. Ẹjọ́ tí ẹ wá rí tẹ́bàtí wá kò ní Àgíríkì àtikẹ́ni àtikẹ́ni tẹ́fídé ìdí ìrókò sí Ògòlóńtó yẹn, wọ́n ní ó sì ń lọ bó jẹ́ kó máa lọ. Ògòlóńtó sí Májídún, wọ́n lóun náà ó sì ń lọ bó jẹ́ kó máa lọ. Àsọlọ ìtọ́ wòlò ẹ wé bíríjì náà, wọ́n ló ṣe bẹ́ẹ̀, ó ti mẹ díẹ̀díẹ̀ lápá ti bẹ ìrawọ̀, wọ́n ló ṣe bẹ́ẹ̀ náà, òun náà ó kóra jọ. Sùúrù ló gbà. Wọ́n ní Kétu, wọ́n ní Kétu, wọ́n ní òun náà ó ti mẹ díẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ báyìí ló ti wà lọ́nà, ó ti di high flux. Ẹjọ́ tó lọ ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́rin sùúrù sí i. Ní ọwọ́ ọ̀dájí nìkan bí aago 4:30, wọ́n pè mí sórí aago, ń wá nọ́mbà yẹn tì, òun ní gbìyànjú àti pé kí n gẹ́ẹ̀tì ẹni ẹ padà pé ṣé wọ́n ti gbé tírélà tó ń ṣe bẹ́ẹ̀ ní yarí sí Maryland yẹn, ìpè ṣé wọ́n ti gbé ní abẹ́ afárá Independent Tunnel, ṣé wọ́n ti gbé kúrò? Àwọn kan ní wọ́n ti gbé, àwọn kan ní pé wọ́n ti kọjá abẹ̀ látàárọ̀. Ẹjọ́ bí wọ́n báyìí ti gbé, ó ti máa di iṣu àtàyànyàn báyìí torí Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo ẹ̀ bó bá di abala lẹ́ẹ̀kejì, a máa máa láǹfààní àti máa jára wa sí dáadáa. Sùúrù ló gbà ó, ẹja náà sùúrù sí gbogbo ẹ̀yin tẹ́ lọ sí orí afárá kẹta Third Mainland Bridge Ó sì ṣe bẹ́ẹ̀, ó lọ lọ́mọ ní rẹ́gẹ́dẹ́ fẹ́, ó yá gerege nítumọ̀ rẹ̀.
Ìyẹn Third Mainland Bridge.
Ẹ̀nà sùúrù sí o, sùúrù ló gbà. Asúrẹ́yẹdẹ kì í sáré kọ́ kọjá lé o.
Arìngbẹ̀rẹ̀ ò ní sùn sọ́nà.
Ẹ̀jẹ̀ rántí pé ohun afẹsọ̀mú kì í bá a jẹ́, wọn bá fi kólekóle mú báyìí.
Kókókó báyìí ní lè mọ́ níbi
òkúta. Ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ wa lórí Facebook, Tùngbà FM Live, kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ yín, kẹ́ ẹ fi ránṣẹ́ sí wa.
Ìdòwú Olúwatóyìn, good morning sir, Mr Jáwọ́nsí. Ìdòwú Òjó, good morning sir, my boss, God, good work, God is your strength.
Ẹ ṣeun, Òjó.
Sadiq Ayọ̀lá Òjó, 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 Òjó làkàn.
Òjó. Òjò ti ẹ òjò òjò.
Bẹ́ẹ̀ ni, Sadiq Ayọ̀lá ó ní good morning sir, Mr lójú pópó. Ah, bàbá ní Mr and ṣe ok, Mr and Mrs.
Ẹ Mr and Mrs.
And Misters.
Àbí sùúrù.
Bó ṣe ń lọ lójú pópó lè tó káwá fi àsìkò yìí kí ìyá láàánú wa. Oh my goodness, àwọn tó ń tẹ̀lé wa gbọ̀ngbọ̀ngbọ̀n.
Ìyá Fuad oníbúrẹ́dì ní Ádámà, aya ojú Ní yéé.
Ojú ni mess. Ọmọ Bọ́láńlé Oníyìídé.
Ojú ni mẹ́sì o, ojú ni mẹ́sì.
Mẹ́sì.
Happy birthday to you ma, Ọmọbọ́láńlé ọmọ Oníyìídé. You will live long. Ẹ̀mí yẹn á gùn lẹ́ni Jímọ̀ olóyin. Ah, ẹ̀mí yẹn á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún nílé ayé ò, bó ṣe máa jẹ́ nìyẹn.
Bàbá kí ló Ìlá Ọ̀rọ̀gún. Ọmọ Ìlá Ọ̀rọ̀gún ni o.
Ìyá Ìlá Ọ̀ràngún.
Ìlá Ọ̀rọ̀gún ni o.
Ó dáa, ẹ jẹ́ kí n ṣe kinní kan. So gbogbo ọjọ́ Jímọ̀ báyìí, sẹ́ mọ̀ pé ẹ lè máa kó búrẹ́dì wá fún wa, a máa ha fún àwọn èèyàn tó wà ládùúgbò.
Bẹ́ẹ̀ ni. Ó ṣe ṣe wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ti gbọ́? Ẹ lè fi mọ́tò rú wa, lè wá fi mọ́tò rú. Ẹ̀yin ni Jímọ̀ báyìí, ó yá, Ká máa ha ládùúgbò búrẹ́dì ni o.
Sàká nìyẹn o.
Sùúrù ló gbà o. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Ìsàgá Olómù láàárọ̀ yìí, torí Ọlọ́run, ẹ̀rọ la máa ṣe o. Ọ̀nà ní ọ̀dá o, ṣùgbọ́n abúlé ó ṣe bẹ́ẹ̀, ó wà pa.
Pa.
Ẹ jọ̀ọ́, ẹ mọ́ gbàgbọ́, ẹ̀yin àjọ aráàbò, wípé afẹ́kẹ́ bá tètè tó slab sí àwọn orí kòtò dámínú tẹ́ ti ṣe o. Torí Ọlọ́run, bíi taluwo bọ́ọ̀sì, ẹ bá tó slab sí o. Ọ̀nà fọwọ́kàn ẹ̀ ṣètì, ẹ bá tó slab sí o. Nítorí Ọlọ́run, àwọn ibì kọ̀ọ̀kan náà wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ bá.